Ah, ah, Latifu ó jẹ ètè yẹn, ó jẹ ètè yẹn báṣubàṣu.
Ó ní fọ́nrán kan tí a rí lórí ẹ̀rọ Instagram handle níbi tí arákùnrin Lateef Adédìméjì àti arábìnrin Bùkúnmi tí wọ́n ti ń ṣeré ìfi ẹnu kunu, tó sì jẹ́ wípé ó dá awuyewuye sílẹ̀ nítorí pé arákùnrin Túndé Ednut ó sọ wípé òun ò lè gbà kí ìyàwó òun àtọmọ òun kí wọ́n máa ṣeré ìtàgé. A sì ní ẹlòmíì bíi Daddy Freeze, òun náà ń sọ̀rọ̀ lórí pé wọ́n fẹnu kunra wọn lẹ́nu, tó sì mú kí Bùkúnmi dá wọn lóhùn pé ṣé ẹ mọ nǹkan tí wọ́n ṣe lẹ́yìn tẹ́ ẹ bá ní pé kí wọ́n má ṣe ìfẹnukonu nínú sinimá.
Well, àwọn méjèèjì ló máa ní reason tó fi sọ̀rọ̀ bọ́ yẹn sọ̀rọ̀, but Túndé Ednut ní òun ò lè gbà kọ́mọ òun ṣe o. Choice oníkálukú pẹ̀lú gbogbo nǹkan láyé yìí. Ṣé àwọn kan máa náwọn ò lè gbà kọ́mọ àwọn ṣe lọ́ọ̀yà? Yeah, àwọn kan máa náwọn ò láì kọ́mọ àwọn read law, torí kán tó lè dé level báyìí, o máa ní nǹkan tó máa ń pass through, o máa ní nǹkan tó máa ń pass through. Oríṣiríṣi professions bẹ́ẹ̀ ó wà rẹpẹtẹ táwọn èèyàn máa náwọn fẹ́ kọ́ máa wọn ṣe. But if you ask me, being an actor, wọn fi tipátipá múyàn pé dandan gbọ́dọ̀ ṣe role yìí. Tó bá jẹ́ actor tí wọ́n gbé role wá fún, tó ń gbé script fún ẹ, tó ti go through ẹ, torí bó ṣe, that is the first step. Wọ́n á kọ́ fún ẹ ní, "Ah, mo fẹ́ pè ẹ́ síṣẹ́ o." Ẹ̀ẹ́ script nǹkan, wàá gba script, bó ṣe máa ń tò tẹ̀léra wọn nìyẹn. Wàá kà. Tó bá ka script, tó bá rí àwọn kankan tí o tó lòdì sí nínú script yẹn, tàbí tó rò pé ṣé wọ́n máa lè bá wọn ṣerú eléyìí, o ní right láti béèrè questions lọ́wọ́ either the producer or the director nígbà ẹjọ́, báwo la fẹ́ yà bẹ̀yẹn?
Olóòtú àtàdarí.
Ṣé bẹ́ẹ̀ ṣe kọ́ ọ̀rọ̀ yẹn náà la fẹ́ yà rọ̀ àbọ̀ ọlọ́gbọ́n tẹ fẹ́ dà sí? You have the right to ask. Tọ́ bá dẹ̀ ní, "Ah, no, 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 a mọ̀ pé wò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, báyìí ló ṣe lè ṣe, báyìí la ṣe máa ṣe," you go ahead.
Ẹ̀sìn máa fọgbọ́n yà á bá tún fẹ́ jọra.
Ó ní bá ṣe máa fọgbọ́n yà á tó máa jọra wọn, tó jẹ́ pé ó ṣe máa pass the same message tá a fẹ́ kó pass. Ìmí dẹ̀ wà tó jẹ́ wípé kò sí bọ́ ìfẹ́ dọ́gbọ́n kankan sí, bó ṣe rọ̀ yẹn lọ ṣe gbọ́dọ̀ rẹ̀, torí ó ní nǹkan kan tó fẹ́ fi, ó ní message kan tó fẹ́ fi pass Ó ní nǹkan kan tó fẹ́ fi kọ́ àwọn èèyàn.
síta.
Bí iṣẹ́ eré wa ṣe rí nìyẹn. So tíyàwó ẹ̀ àbọ́mọ ẹ̀ tó bá eventually become actors, tí wọ́n gba role, tó bá fi pé àwọn ò lè ṣe àwọn particular roles kan, Wọn ò fi tipátipá mú wọn.
Wọ́n á kúkú fi sílẹ̀.
Ṣùgbọ́n tó bá dẹ̀ ní òun ò lè gbà kan ṣe náà, jolly well and good. Nǹkan tó bá wọn oníkálukú ni ló lè ṣe. Ṣe understand? So area yẹn bó eré ni. Ẹ lè rule it out, ẹ lè yọ kúrò, kò sí. It's part of our society. It is for the parents to control their children. Bóyá kọ́ mú tẹlifíṣàn kan lù pa ni o, tó máa fi dé, tó máa fi lè control nǹkan tí wọ́n ń wò.
Láti sọ
Then a mọ̀ pé fóònù náà ó ní, there are a lot of other ways ta lè fi máa monitor àwọn ọmọ wa. Ẹlòmíì á jí fóònù wọn mú, á wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Nǹkan míì tẹ́lòmíì ti wò tẹ́lẹ̀, ẹ rí àwọn questions tó lè mi máa rí lórí fóònù mi. Tí n bá lọ sí Google, ó máa gbé àwọn questions kan wá tí máa mọ̀ pé mi kọ́ ni mo béèrè questions yìí lọ́wọ́ Google, tí máa rí pé bóyá àbúrò mi ọkùnrin tó máa ń tó ní access sí fóònù mi ló béèrè nǹkan kan. So irú àwọn nǹkan yẹn, mo ò sọ fún rí o, ṣùgbọ́n mo mọ̀ àwọn nǹkan tó ń bi Google. Àwọn nǹkan míì máa ti máa wò pé, kí ló fà á tó fi béèrè irú nǹkan báyìí? Àwọn nǹkan so irú yẹn, èèyàn máa ma fi style, different ways lèèyàn máa ma fi monitor.
Láti tọpinpin dáadáa.
Láti tọpinpin ọ̀rẹ́ tọ́mọ bá rìn, èèyàn gbọ́dọ̀ mọ̀. O lè má tiẹ̀ fún wọn lára, kó kàn trace wọn pé ọ̀rẹ́ wo ló ń bá rìn yẹn, ilé wọn, kí ló ń ṣe bẹ̀ ẹ́, irú ọmọ wo lọmọ náà jẹ́, gbogbo oríṣiríṣi ọ̀nà kọ́lọ̀ kókó òbí bó ṣe lè tọ́ ọmọ ẹ̀ sí the right way, nítorí pé kò rọrùn fún òbí. Ọlọ́run ló ń báyọ̀ tọmọ o, ṣùgbọ́n àná gbọ́dọ̀ gbìyànjú.
Ẹdìyẹn ń làágùn, ìyẹ́ rẹ̀ náà ni ò já.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Èyí ẹni tó ń ṣe gan, tó ń tọ́mọ ẹ̀ sọ́nà gan, ọmọ sì ń yàtà rẹ̀, ká máa sọ pé tó wá busy tí ò ráyè rárá. So we should always create time láti monitor, láti correct wọn, láti advice wọn, láti ṣe gbogbo nǹkan tó yẹ kó bí máa ṣe lórí ọmọ.
Ó ju pé ká máa gbé wọn jáde pé kó máa jẹ ice cream pepper yòyò lọ.
Ah, Ìyẹn ní kọ́kọ́ o. Lórí ìmúra àwọn ọmọbìnrin wa lórí amóhùnmáwòrán, lóòótọ́ ni pé nígbà kan rí, àwọn èèyàn ò gbọ́ngbọ́n ká máa ṣíra sílẹ̀ rẹpẹtẹ.
Móhùnmáwòrán. Tí a bá ń ṣe sinimá.
Tá a bá ṣe sinimá, a kì í fi bẹ́ẹ̀ ṣíra sílẹ̀. Nígbà tó jẹ́ pé ìró àti bùbá ló pọ̀ jù nínú àwọn nǹkan tí wọ́n máa wọ̀ nínú fíìmù. So báwo la fẹ́ rán ìró àti bùbá tó fẹ́ ṣí Àyà sílẹ̀ kò sí. But ṣe rí proliferation of culture.
Bí a ti ń da àṣà wa pọ̀ láyé òde òní.
Àṣà ti dàpọ̀ mọ́ra wọn. Nǹkan tí ẹ̀ ń gbìyànjú àti sọ ni wípé ibòmí àwọn roles mi wà tí ò tiẹ̀ tí ò tiẹ̀ ṣe role aṣẹ́wó, tó yẹ pé àṣì máa wọ̀wọ̀ kú wọ̀ náà.
Tó ń ṣe aṣẹ́ṣẹ́wó rárá. Bẹ́ẹ̀ ni.
Lára nǹkan tí mo sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé bí ọba ṣe kọ́ ọmọ ẹ̀, ó máa hàn nínú ìmúra, ó máa hàn nínú ìṣọwọ́ sọ̀rọ̀, ó máa hàn nínú ìṣọwọ́ wùwà ní society. So ìṣọwọ́ tó ní kálukú fi tọ́ ọmọ ẹ̀ lè máa rí tó máa gbé jáde nígbà tó bá jáde síta gbangba.
Nígbà tó bá jáde síta gbangba. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà nísìnyí tí a bá ń wo sinimá, a máa sọ fún ọmọ wa, "Fọwọ́ bojú ẹ, fọwọ́ bojú ẹ." Ibi tó jẹ́ pé àti ẹ̀ lérò gan pé a máa ti rí tán ṣídìílẹ̀.
Ẹ̀hẹ́n.
Ibi tó jẹ́ pé àti ẹ̀ lérò gan pé wọ́n máa ti tẹnu bọra wọn lẹ́nu láti máa kọ̀kọ̀ dédé rí lójijì.
Ìyẹn ni, ìyẹn ò yé mi. Ibi tó bá kọ́ pọ́ tẹnubọra wọn lẹ́nu, ó yẹ kó tẹnubọra wọn lẹ́nu ńbẹ̀ ni.
Nínú ìwé yín tí ẹ máa ń lò.
Bẹ́ẹ̀ ni, nítorí pé wọ́n máa ti kọ́ síbẹ̀ gàdàgbà gàdàgbà pé fíìmù yìí o, tó bá ti pé 18 years, má wò. So tá bá ti wo beginning film, àfi tó bá yẹ pé àárín láti bá wọn lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé beginning láti wò, tá ti rí pé tọ́mọ yìí ò bá pé 18,
Kò lè wò ó.
kò lè wò ó. Ẹ jẹ́ kó wọ yàrá tí ẹ lọ. Tí ó bá dẹ̀ ní yàrá tí ẹ tó bá yẹ pé bóyá gbogbo wa jọ ń wà pọ̀ náà ni, bóyá kí avoid láti wo fíìmù yẹn nítorí ọmọ.
Ọmọ kúkú kó má kúkú wò ó.
Àìmọye nǹkan tí èèyàn máa avoid láti ṣe tí ó tẹ́yàn lọ́rùn nítorí ọmọ. So bóyá kí èèyàn kúkú avoid láti wo fíìmù yẹn. Tó bá dẹ̀, but mostly ṣé rí àwọn films yẹn, alẹ́ ló máa ń show ẹ̀. So àwọn productions kan wà tó jẹ́ wípé a ti ní àwọn audience ta target. Pé à, fíìmù yìí tí bá lè rí gbogbo àwọn tó ń ta ata, àwọn ìyá aláta tó jẹ́ wípé ó ní àwọn nǹkan kan ní láti yé wọn tí mo fẹ́ ṣe. Ẹ̀hún, àwọn nǹkan kan ní láti yé wọn tí ó yẹ kí wọ́n mọ̀.
Mọ̀.
Irú yẹn a ti mọ̀ pé àwọn ta target rè. Kò mean pé kò lè dùn mọ́ ẹlòmíì tó jẹ́ lawyer. Kò mean pé kò lè dùn mọ́ ẹlòmíì tó jẹ́, ó ní irú fíìmù kan tí mo ṣe ń gbà kan tó jẹ́ pé àwọn alákọ̀wé ni mo target.
Bẹ́ẹ̀ni.
But àwọn tí ó kàwé míì tó ń wò, wọ́n enjoy ẹ̀.
Wọ́n rí ẹ̀kọ̀kan nínú ẹ̀.
Ọ̀rẹ́ kọ̀ọ̀kan nú ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó máa appreciate ẹ̀ jù làwọn tó wà ní area tí mo target yẹn, tó jẹ́ àwọn alákọ̀wé yẹn. Gbogbo àwọn films wa bẹ́ẹ̀ yẹn, ó máa ń ní àwọn tá ń target. Èyí tó bá jẹ́ ọmọdé la target máa wà.
Tó jẹ́ pé orí àárín wọn náà ni gbogbo ìtàn yẹn máa dá lé lórí.
Ló máa send, ló máa etiquette, ló máa dá lé lórí. Tó jẹ́ pé tá bá ti ń ṣèpolówó ẹ̀ gan la ti máa ní gbogbo òbí tó bá ń gbọ́ kíní kó rà, kó make sure kó rà fún ọmọ ẹ̀ pé gbogbo ọmọdé ló ní láti wò. Ìmí a máa ní gbogbo obìnrin, gbogbo ìyàwó lé ló ní láti wò. Ìmí a máa ní gbogbo àwọn ọkùnrin, bóyá ọkùnrin máa treat ìyàwó ẹ̀ nínú fíìmù yẹn, bóyá ibi tó land ẹ̀ sí ò da, a máa ti sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀?
Ẹ máa ti sọnù polówó.
Kò wá sí gbogbo ẹ̀ tá ṣe, kò sí fíìmù tá ṣe tí ó kì í pass through censors board. Tó bá dẹ̀ ti pass through censors board, censors board máa sọ wípé eléyìí tó ṣe yìí o, ọmọdé láti 13 years ló lè wò, láti 16 ló lè wò, láti 18 ló lè wò. Ìyẹn la ṣe ń rọ àwọn òbí wa wípé kán fún àwọn ọmọ ní close monitoring. Lóòótọ́ a mọ̀ pé kò sí ni, kò sí bí èèyàn ṣe lè ní òun dọ́gbọ́n náà tó lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó máa yọ nǹkan kan ṣe tó jẹ́ pé a ní lè ka wọn láwọn areas yẹn.
Táwọn ọmọ náà, àwọn ọmọ yẹn, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, torí wọ́n ti kọ́gbọ́n. Bẹ́ẹ̀ni.
But close monitoring yẹn ló máa jẹ́ ká mọ̀ nǹkan tó ń wò. Tá bá ní pé àwa àṣà àti ìṣe wa ò fààyè gba ilé, kò fààyè gba tọ̀hún, pé ká bá ṣe, pé ká tẹ̀ má ṣe mọ́. What about foreign films? Báwo la fẹ́ control àwọn yẹn? Báwo la fẹ́ control wọn? Tẹ́ bá tiẹ̀ tún wá wo àwọn teenagers ta nísìn, the truth is foreign films ló máa ń wọ́n wò jù.
Bẹ́ẹ̀ni o, ẹ rí sọ lóòótọ́. Ǹjẹ́ kí wá ní ìdí tó jẹ́ pé eré òkèèrè ló wù wọ́n wò jù ní àti
Wọ́n believe pé àwa boring ni. Nígbà tẹ wọṣọ, tẹ wọ̀rọ̀ àti bùbá, tẹ wọ̀rọ̀ àti bùbá, tẹ ń pòwe ńlá ńlá, which dẹ̀ wà important fáwọn náà, tó wúlò fún wọn rather.
ẹ̀yin ò dá tó.
Ó wúlò fáwọn náà because èmi ń sìn, ó máa ń dùn mí pé mi ò, mo gbọ́ Yorùbá o, mo lè kọ gbogbo nǹkan tí mo bá sọ ní Yorùbá ni mo lè kọ sílẹ̀. Ṣùgbọ́n mi ò gbọ́ ìjìnlẹ̀ Yorùbá, ó dẹ̀ máa ń dùn mí gan.
Ìjìnlẹ̀.
Wọn ò mọ̀ ni. Tí wọ́n bá mọ̀ pé ó useful fáwọn ni.
Ó sì ti wá di ó ń bọ́rin, you know, sweet.